Rabu pé kíkiní ọ̀já máa lọ́wọ́. Níbo inú ẹgbẹ́ òṣèlú wo gan ni Ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun wà báyìí? Ẹ gbọ́ wìrìwìrì bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wẹ́ lọ gbójú wá live and direct bí ètò bó ṣe ń lọ láàárọ̀ ní ṣe ń tẹ̀ wájú. Olùdíje fún ipò gómìnà wo ni Ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun ń tẹ̀lé báyìí? Ààrẹ wo ni Ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun gbé lọ́wọ́? Àbí wọ́n ti bínú, wọ́n ti lọ inú ẹgbẹ́ òṣèlú míì? Gbogbo ẹ̀ pátápátá ńlẹ́gbọ́n lákọ bí ìlú àgẹ̀rẹ̀ lórí ètò bó ṣe ń lọ. Ẹṣẹ́ ìlógúnlógún o, lọ́gbọ̀nlọ́gbọ̀n kó kárí ilé àjọ Yorùbá nìkan ò ní. Ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun ti ń bẹ lórí ètò bó ṣe ń lọ báyìí. Ọ̀mọ̀wé Fọlá Akínọ̀ṣun, àkú ọdún tuntun o.
Mo kí yín, atọ́kùn.
Ẹ bá ń kí àwọn aráalé tó ń gbọ́ wa.
Mo kí gbogbo aráalé, mo kí yín lọ́kùnrin lóbìnrin àti gbogbo ẹ̀yin àgbàlagbà. Ẹ ṣeun, ọdún tó tún rí ọdún.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes.
Òun là ń mọ́ fàfà ìdígi là bá inú ẹgbẹ́ òṣèlú wo lẹ wà báyìí?
Ní pàtó, láì ṣe lọ́bọ́lọ́bọ́, ẹgbẹ́ APC lẹ́gbẹ́ wa.
Ẹ fẹ́gbẹ́ lẹ̀ rà ń gbà kọ̀ọ̀kan ni.
Àfi ẹgbẹ́ lẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Ẹ ti ń dupò sẹ́nitọ̀ yìí ti pẹ́, ẹ tún lulẹ̀ léètọ́lẹ̀, ẹ tún fẹ́gbẹ́ lẹ̀.
Àfi ẹgbẹ́ lẹ̀ rárá.
Kí ló dé tẹ́ ẹ fẹ́gbẹ́ lẹ̀?
Ìdí ni wípé n tí à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, partisan politics ni. Ẹgbẹ́ gangan ní gbọ́dọ̀ fààyàn kalẹ̀. Nígbà tí ọ̀rọ̀ sì ti bá débi pé ẹgbẹ́ ò fà wá kalẹ̀, nígbà tí ìsepá àrí nǹkan kan máa ṣe náà tẹ́lẹ̀, ó ti fẹ́ẹ̀ pé ọdún 15 tá a ti wà lẹ́nu a ṣe sẹ́nitọ̀, a ṣe sẹ́nitọ̀. Gbogbo ọdún 15 ọ̀hún, ìbá ń jẹ àmú adániwáyé tọ́dẹ́nu ń bùnbù, ó ti mọ tá a kì bọ̀. A sì ní kádàrá tiwa. Tásìkò bá ti tó, àsìkò àti kádàrá jọ rìn ni. Tásìkò tiwa bá ti tó, kódà ẹ rí i pé wọ́n wà bẹ́ẹ̀ wà nílé ni.
Wọ́n wà bẹ́yìn lé nígbà àkókò bá tó.
Wọ́n bẹ̀ wá ní pé ẹ̀yin lọ́kàn. Ẹ̀yin ò rí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí? Ìgbà tó kan aṣíwájú, ẹ̀ rí wípé gbogbo Nàìjíríà dìde.
Ṣé aṣíwájú ló kàn báyìí?
Aṣíwájú ló kàn o, aṣíwájú ló kàn o.
Ipò lẹ wá dìmú nínú ẹgbẹ́ APC báyìí?
Kò sí bí a ṣe fi iyọ̀ wé iyẹ̀pẹ̀. Gbogbo èèyàn mọ̀ wípé iyọ̀ ojúlówó ni. Bí ẹja góòlù bá wà nú omi, kò lè ríbi farapamọ́ sí. Bí ẹgbẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó bá lọ bó ṣe lọ ní primary ètò kọjá hàn, àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ń rí wa, wọ́n sì mọ̀rú wà tó ń kálukú ní àti òkè ní ẹgbẹ́ wa ní Àbújá. Wọ́n wò mí, wọ́n ní àwọn fi mí ṣe bàbá àṣàlẹ̀ fún ìpolongo fún ìwọlé presidential campaign ti Bọ́lá Ahmed Tinubu.
Ilẹ̀ tó gbé dání báyìí.
Ó jẹ́ patron for Bọ́lá Ahmed Tinubu Campaign Council. Ó ní mo gbé dání báyìí.
Lọ́wọ́ báyìí.
Ó ní mo ń ṣe.
Lórí ètò yìí, lásìkò primary tó kọjá, ẹ sọ̀rọ̀ kan, ẹni pé tí gómìnà Ṣèyí Mákindé ó bá ṣe sáà kejì, àfi kí wọ́n darapọ̀ mọ́ APC. Ṣe é dúró lórí ẹ̀?
Ó dúró lórí ẹ̀ digbí. Mo tún gba gómìnà Ṣèyí Mákindé, mo gbà wọ́n nímọ̀ràn, nítorí wípé ọmọ ń sàn kéèyàn ọmọ lo oògùn ju kọ́ wá lo oògùn tán kọ́ wá kọ́ bẹ́rẹ́ lẹ̀ lọ́hùn. Kí gómìnà Ṣèyí Mákindé gómìnà Ṣèyí Mákindé, kí wọ́n ṣe kó níyì, kí wọ́n kàn bọ́ sórí ẹ̀rọ agbàgbé, kí wọ́n ní èmi o, mo fọwọ́ sí ìwọlé Bọ́lá Tinubu Ahmed, mo sì tún fọwọ́ sí pé kí ẹgbẹ́ APC ó wọlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Méjì méjì la dálé ayé tíbi tí rí ni.
Ah, wọ́n mọ̀ níyì láyé o, wọ́n mọ̀ níyì láyé o.
Kí ló dé tẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí jáde?
Èmi ń sọ wípé ẹgbẹ́ òṣèlú là ń ṣe tí ń jẹ́ partisan politics. Ẹgbẹ́ tiwa ní APC. N tó sì wù wá ni kí gbogbo.